TV wòsùwòbí.
Ọgbórúkọ tó pè mí pé èmi ní kọ́rẹ́ǹsì ọmọ òṣèré jẹ́. Ọgbórúkọ tó pè mí ó tóbi sí èmi ní kọ́rẹ́ǹsì ọmọ òṣèré jẹ́. Ẹ̀gbọ́n ta ló ń takú mi ná ìgbà tí olórí méjì, ìgbà tí olórí mẹ́ta, ìgbà tí olórí mẹ́rin, ìgbà tí olórí márùn-ún. Sọ fọ́mọ onítọ̀hún pé takú mi ìgbà bíbí sí ọmọ ṣe bá bínú bàbá lókè ní. Because èmi kàn ń kọrin ni o, èmi ò mọ bó ṣe ń gbọ́, èmi kàn ń pariwo, èmi ò mọ bó ṣe ń dún, èmi kàn ń wọṣọ ni o, èmi ò mọ bó ṣe ń wú, èmi kàn ń ga sí i, mi mọ bó ṣe dé. Iṣẹ́ Ọlọ́run sáà ti ra wọn nínú o, tó bá ṣe nìyàn ọmọ Ádámọ̀ o, ọjọ́ tí bá ṣẹ̀wọ̀n àti ìgbé àti gbòòrò ọjọ́ tí bá ṣẹ̀wọ̀n àti gbòòrò náà. Ìran máa délé jò Sambo jẹ́ kiri máa gbọ́. Máa gbọ́ mi tẹ́ ń kẹ́ mi lónìí mi àti abẹ́tì ìdìbò àwọn. Na bíntì náà ta ṣẹ́ra ta ṣẹ́ra na bíntì. Àní na bíntì náà ta ṣẹ́ra ta ṣẹ́ra na bíntì o. Nǹkan tó yí sí púpọ̀ gan-an ló pé na bíntì o. Ìyá Adébáyọ̀ o, lọ́pẹ́ Adébáyọ̀ máa gbọ́ o. Ọmọ for example o, aṣọ kọ̀ǹkàrí sára o. Nǹkan tó yí sí púpọ̀ gan-an ni o. Àmọ́ impossibility ni pé kájọ ṣáláńgá ní kànga ẹ̀mọ́ ṣe dánwẹ́ láṣà láìláì o. Àlọ́bà tó bí wà ló ga ìrísẹ́ ìwúlẹ̀ jẹ́ kọ́ o. Má sọ wá dábúrò láìláì. Yorùbá tó fi wá ṣe gbọ́n. Má sọ àpàrà dánwó ṣe o. Táyé kọ́ ẹsẹ̀ mi lẹ́ àpèsè ọ̀nà àlàlà bí akẹ́wà jẹ́ kí ọ̀gá ńlá wúlò ṣe wà. Ó jẹ́ kí Bọ́lá máa kọ́ bá so ìbàtàlẹ́ àŋàŋà bàbá bá ká o. Èmi táyé kọ́ ẹ̀sìn ńlá àpèsè ọmọ kúbáǹsì àpèsè gbogbo ní fújì ní Nàìjà. Adébọ́lá màmá ò ṣeun o, ewúrẹ́ tẹ̀rí ẹ̀ tó ṣùgbọ́n àgùntàn rárá o. Àgùntàn ló kéré. Níṣẹ́ ló sọ pé màmá òun kò bí dúdú o. Àjọlẹ̀pọ̀ Fẹ́mi Adébáyọ̀ wo, Sọ̀díkà Adébáyọ̀ wo, ẹ tọ́jú jáde ní ọ̀gá àbẹ̀rẹ̀ dáadáa, àjọṣe wa. Sábò kékeré máa gbọ́ bí mo ṣe ń wí, olùlọ́yọ̀ ló kó múnú, gbogbo níta òní o, iná náà rẹ̀ kí ẹ ṣeun. Ṣékélé rẹ̀ pé àwọn wálé ìjà tó ń gbọ́. Máa gbọ́ tó pé Adébáyọ̀ mi ọmọ tó dábẹ́rẹ́ òní lẹ́ alówó èsì mi lè pé ká sí wa o. Ewúrẹ́ tẹ́rì yẹn kò ṣọ̀gbà àgùntàn rárá o. Àgùntàn ló ń kéré. Níṣẹ́ ló sọ pé màmá òun kò sí dúdú láti àjọlẹ̀pọ̀.
Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, àfojúdú lẹ fẹ́ gbọ́ o, ẹ ṣé o. Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, àfojúdú lẹ fẹ́ gbọ́ o, ẹ ṣé o. Kò sí bó ṣe máa lùlù tàbí kọrin afọ́jú tó máa dàbí ẹni tó ní. Kò sí bó ṣe máa lùlù tàbí kọrin afọ́jú tó máa dàbí ẹni tó ní. Oníkọlà jẹ́ òṣè o, ọmọ Pétérù ti dé o. Ṣìnà Peter tó láfọ́jújù. Afọ́jújù ìfẹ́ ti sí àwọn.
Ẹ̀jẹ̀ jẹ́ pé lẹ́yìn mi. Ẹ jọ̀wọ́, kí ló pè ní kọ́rẹ́tọ̀? Mo ní kí ló pè ní fáńdà?
Subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.